Kí nìdí tí mo ṣe ní oríire púpọ̀ láti ní ọ bí ìyàwó mi? Lateef Adédìméjì sọ fún ìyàwó rẹ̀ Mobímpé bí wọ́n ṣe ṣe ayẹyẹ ọdún ìgbéyàwó kejì. Òṣèré Nollywood Lateef Adédìméjì ti ṣàfihàn ìdí tí ó fi ní oríire láti ní Mobímpé gẹ́gẹ́ bí ìyàwó rẹ̀ bí wọ́n ṣe ṣe ayẹyẹ ọdún ìgbéyàwó kejì lónìí. Pínpín àwọn fọ́tò ìyàlẹ́nu tí wọ́n ní ní àwọn ọdún sẹ́yìn, ó rọ arábìnrin rẹ̀ ẹni tí ó yìn fún níní ọkàn tí ó kún fún ìfẹ́ àti alábòójútó. Ó sọ pé kò sí ìmọ́lẹ̀ tí ó tóbi jù tí borí ìbúra rẹ̀ ju ìfẹ́ àti ìyípadà tí Mobímpé mú wá sínú ayé rẹ̀. Gẹ́gẹ́ bí ó ti sọ tí ìgbésí ayé rẹ̀ jẹ́ ọkọ̀ ojú omi tí ń ṣàfò lórí omi, Mobímpé ní àwọn ọkọ̀ ojú omi rẹ̀ tí yóò rí nípasẹ̀ rẹ̀. Èwo nínú oore Allah ni kò tako? Kò sí rárá. Ìgbéyàwó ńlá máa ń ṣẹlẹ̀ nígbà tí tọkọ-tìyàwó aláìpẹ́ bá péjọ tí wọ́n sì ń kọ́ bí wọ́n ṣe ń gbádùn ìyàtọ̀ ara wọn. Inú mi dùn láti ní ọ gẹ́gẹ́ bí ìyàwó mi. Kò sí ìmọ́lẹ̀ ńlá tí ó tàn ìmọ́lẹ̀ sí ọ̀nà mi ju ìfẹ́ àti ìyípadà tí ó mú wá sínú ìgbésí ayé mi. Ẹ kú ayẹyẹ ìgbéyàwó olólùfẹ́ mi, ìyàwó Alhaji Obim Mobímpé. Àwọn oṣù sẹ́yìn, Lateef sọ ọ̀rọ̀ àṣírí nípasẹ̀ rẹ̀ àti ìyàwó rẹ̀ ìtàn ìfẹ́ Mobímpé. Òṣèré apanilẹ́rìn-ín ó sọ pé òun àti Mobímpé ti jẹ́rìí nínú ọkàn wọn pé wọn kò ní fẹ́ àwọn ẹlẹgbẹ́ wọn títí wọn yóò fi pàdé ara wọn tí nǹkan yóò yí padà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ní ìbámu sí Lateef, ó ti pàdé ìyàwó rẹ̀ ní àwọn ìṣètò rẹ̀ kejì tí àwọn méjèèjì sì di ọ̀rẹ́ ara wọn. Wọ́n tún fi hàn pé àwọn méjèèjì ti pàdé ìdènà ọ̀nà kan nínú ìbátan wọn. Lateef jẹ́ ẹlẹ́sìn Mùsùlùmí tí Mobímpé sì jẹ́ Kìrìsìtẹ́nì. Fún ayẹyẹ àkókò wọn ní ọdún 2022, Lateef ṣẹ̀ṣẹ̀ dá orin ìfẹ́ sílẹ̀ fún ìyàwó rẹ̀ àti fídíò tí ó nífẹ̀ẹ́ sí láti tẹ̀lé e. Lateef mọ rírì Mobímpé nítorí pé ó fún un ní àlàáfíà ní ìfẹsẹ̀múlẹ̀ ìfẹ́ rẹ̀ fún ìyàwó rẹ̀. Lateef kéde pé òun yóò yan ìyàwó rẹ̀ léraléra. Mobímpé ní apá kan tirẹ̀ ti kéde pé òun ń retí ètò àwọn ìbejì pẹ̀lú rẹ̀ tí wọ́n ń pè ní Bàbá Ìbejì. A ti gbàdúrà pé ní ọdún tó ń bọ̀ wọn yóò sàmì sí àjọ̀dún ìgbéyàwó wọn kejì pẹ̀lú àwọn ìbejì wọn. Bó tilẹ̀ jẹ́ pé ìfẹ́ rẹ̀ kò ṣẹ, ìgbéyàwó náà kò tíì pẹ́ àti ta ni ó mọ̀ ní ọdún tó ń bọ̀ wọn yóò sàmì sí pẹ̀lú àwọn ìbejì wọn. Tọ́ ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé tí ẹ̀ ń bá wa ká lọ. Ẹ má gbàgbé láti fún fídíò yìí ní ìkáwọ́ èyí tí a mọ̀ sí thumbs up like lórí ìtẹ́pè. Kẹ́ lọ comment section láti lọ sọ àwọn èrò ọkàn yín nípa fídíò yìí. Kẹ́ sì má gbàgbé láti share àwọn fídíò wa sí àwọn olólùfẹ́ yín tí ẹ bá ti ń gbádùn àwọn eré ìtàn ìdárayá tí a mú wá fún yín lọ́lọ́kan òjọ̀kan.